Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Fáfàní ìwọ tó ò bá gbọ́, tó ò bá mọ̀, Sultan Sokoto mà ti fẹ́ jápa. Bẹ́ẹ̀ ni, Sultan of Sokoto ó fẹ́ jápa o. Ọlọ́run ló ní káṣírí ẹ̀ tú. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ní kí Fani Káyọ̀dé, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ní kí Fani Káyọ̀dé ó jẹ́wọ́ o. Òun ló jẹ́wọ́. Ẹ wá wo ẹ̀sìn Sultan Sokoto ní airport Mali, níbi tí ó ti ń sá lọ. Ẹ wá wo ẹ̀tẹ́ ẹ̀. So àṣé Ọlọ́run ọba tó ń ṣiṣẹ́ kò kúrò nídìí iṣẹ́. So Sultan Sokoto lérò bóyá òun lè ba lé jẹ́ bọ̀nà jẹ́ kó wá máa sá lọ Mali. Àṣírí ẹ̀ ti tú torí gbó lọ́wọ́lọ́wọ́ báyìí. Fani Káyọ̀dé ti jẹ́wọ́ o. Ó ti jẹ́wọ́ àwọn tó wà nídìí bí wọ́n ṣe ń pa Yorùbá túẹ́túẹ́. Bẹ́ẹ̀ ni Fani Káyọ̀dé ti jẹ́wọ́. Ara tá à ń sọ rèé, ara tá à ń sọ ní tí ọ̀pọ̀lọpọ̀ yín ò gba ọmọ Adéyẹmọ gbọ́. Ara tá à ń sọ ní tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé ẹ ọmọ Adéyẹmọ ipò ń try láti wá gain owó ni. Ṣẹ́rí para nǹkan tó ń sọ rèé wípé àníkẹ́ ẹ jẹ́ ká kojú àwọn kinní yìí torí máfokò mi dànù. Ìjọ kan kọ́lá kọ́ a gbọ́dọ̀ kọ́ ń sìn. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Fani Káyọ̀dé jẹ́wọ́, ó sọ̀rọ̀. Àṣeyàn ló wà ń di orò tó rò fi ń ké. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ tí àwọn tó mú Sultan Sokoto yẹn, ó jẹ́ kí wọ́n tẹ̀nu dáadáa, kí wọ́n investigate, kí wọ́n ṣe investigation lé e lórí. Bẹ́ẹ̀ ni, torí kò sẹ́ni tó kọjá òfin. Bákan náà, bàbá wa Fani Káyọ̀dé, àwọn tó jáde tó sọ ọ̀rọ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn olóṣèlú kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n gba ti Yorùbá Nation, ṣùgbọ́n wọn ò lè declare ara wọn pé Yorùbá Nation làwọn ń ṣe. Ṣé wàá rí ohun tí Fani Káyọ̀dé sọ yìí, ó fi hàn pé ó tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá Nation, ó fi hàn pé ó nífẹ̀ẹ́ Yorùbá Nation ni, pàápàá jùlọ ó nífẹ̀ẹ́ gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, kò ní jáde kó wá jẹ́wọ́, kò ní jáde kó wá sọ̀rọ̀. Pẹ̀lú ohun tó sọ yìí, ó ti fi hàn pé bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, ó yẹ kí wọ́n ṣe ìwádìí lórí Sultan Sokoto náà dáadáa, nítorí òun gan afẹ́ lè sọ pé òun gan ni bàbá fún àwọn agbésùnmọ̀mí. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí ìgbà ayé àwọn bókobòko, ṣe mọ̀ pé òun gan ló ń jáde tó ní wọn ò gbọ́dọ̀ pa wọ́n. Òun yìí kan náà ló ń jáde tó ní wọn ò gbọ́dọ̀ pa àwọn agbésùnmọ̀mí, pa àwọn ń lo àwọn agbésùnmọ̀mí ni. Ẹ̀yin náà rí, ṣe rí pé ó yẹ kí wọ́n wádìí Sultan Sokoto dáadáa. Ó yẹ kí wọ́n wádìí ẹ̀ dáadáa nítorí ọwọ́ ẹ̀ ò mọ́. Ó jẹ́ kó ṣe investigation lé lórí dáadáa. Ọwọ́ ẹ̀ ò mọ́ rárá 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 rárá. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ẹ̀ ò mọ́ pẹ̀lú gbogbo ìwà ìkà, ìwà ìbàjẹ́ tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Láṣà tí ó fẹ́ rí i pé òun gbalẹ̀ Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run tí ò fún ṣe, Ọlọ́run tí ò fún ṣe, ó ti wá jẹ́ káṣírí ẹ̀ tú. Wọ́n ti bù ú so, wọ́n ti mú bàbá ní airport. Ṣé ẹ mọ̀ pé Fani Káyọ̀dé gan ti wá jẹ́ kó yé wa náà pé gbogbo ọmọ Yorùbá, ó ti jẹ́ kó wá pé kẹ́ ẹ máa dira. Bẹ́ẹ̀ ni o, dídira tá a sọ pé kẹ́ ẹ dira kò ṣe pé kó máa gbébọn rìn o, kò dẹ̀ ṣe pé kó máa má dá àbí paná kiri rárá, ṣùgbọ́n dira ẹ lọ́nà tó jẹ́ wípé tí gìrìgìrì ogun bá ń bọ̀, wàá lè rẹ́sẹ̀ dilẹ̀ mú dáadáa. Ọmọ Yorùbá, ẹ já ronú. Ṣẹ́rí torí pé Sultan Sokoto yẹn ó jẹ́ Fúlàní, ó tún wá jẹ́ sójà ẹ̀. À ṣe ló kàn rí àwọn Nàìjíríà sójà, ó kàn rí wọn ẹ̀ ń tà ní. Ẹ̀rí ẹnijọ́ mẹ́ta ló tún ṣe kìlọ̀kìlọ̀ fún bàbá Tinubu. Ṣẹ́rí pé ó nídìí kí wọ́n bá a wí gidigidi. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Sultan Sokoto, a fẹ́ kí wọ́n ṣe ìwádìí Lè lórí dáadáa lórí gbogbo àwọn ẹ̀sùn èyí tó ti fi kàn án. Bẹ́ẹ̀ kí àwọn aláàbò ìbílẹ̀ kọ́ mọ̀ pé ẹni tí wọ́n bá mú, kí wọ́n sọ dáadáa, kí wọ́n dẹ̀ ṣe ìwádìí ẹ̀. Ẹ wo àwọn alálẹ̀ á dì wá mú o. Alábọ̀dé ní Fani Káyọ̀dé kò ṣe gba ara ẹ̀ lé, kò ṣe gbára lé o. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò ṣe gbára lé nítorí pé ṣẹ́ mọ̀ bí kò ṣekú kò ṣẹyẹ ní ìran Yorùbá kò ní gbàgbé wípé bàbá wa Awólọ́wọ̀, iṣẹ́ ribiribi ni wọ́n ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan ní kan wà ó ní kò sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́, nítorí Nàìjíríà ti di ohun ìgbàgbé, àti wípé wọ́n gbọ́dọ̀ pín orílẹ̀-èdè kí àlàáfíà kó lè wà. Yorùbá Nation la fẹ́ ní kíákíá, no retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ẹ má gbàgbé o wípé Fani Káyọ̀dé ò ṣe fẹ̀yìntì bí ọ̀dàlẹ̀ ni, he can do and undo. Bẹ́ẹ̀ ni ó ní ẹ má gbàgbé, àwọn ọmọ Yorùbá káàárọ̀ ojíire, àwa là ń fà, àwa là ń fọwọ́ aago Yorùbá sẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo rí, mo gbà yẹn lọ́rọ̀ náà, nítorí wípé tí gbogbo ọmọ Yorùbá bá sọwọ́ pọ̀ wípé kí a gba Yorùbá Nation, wàláì tàláì ó máa bọ̀ sí i. Bẹ́ẹ̀ ni ó máa bọ́ sí i, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń tàdí mẹ́yìn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń tàdí mẹ́yìn. Bẹ́ẹ̀ ni kan tún jẹ́ kọ́ wa òní Tinubu náà ti sọ pé òun kò lè dá insecurity dúró. Bẹ́ẹ̀ ni o, òun gan ti sọ, ó ti pé insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti wá kọjá agbára, àbí ó ti wá kọjá agbára. Bẹ́ẹ̀ nìkan tí wàá jẹ́ kọ́ wa pé kí wàá lẹ́ tí wàá fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Fani Káyọ̀dé sí. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹni tó ní orílẹ̀-èdè gan ti pariwo pé kò lè wọ́ọ̀kì, ẹ̀mí òun ò gbé. Bẹ́ẹ̀ ni kọjá kan pé ó ti pẹ́ gan tí àwọn Fúlàní tí wọ́n ti lu ọwọ́ agbára nílẹ̀ Nàìjíríà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n dẹ̀ tún ti fẹ̀yìntì. Àwọn ló wá di pé wọ́n control ìjọba. Bẹ́ẹ̀ ni àwọn ló di pé wọ́n control ìjọba Nàìjíríà sì ti wá di ilẹ̀ tó jẹ́ pé bókobòko ó ṣe kí ni ó ń control tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ èèyàn mi, bàbá mi, bá mi bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ bá ń tẹ sójú ẹ. Ẹ jẹ́ yọ̀ àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ẹ̀ ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ náà o. Gbogbo ẹni tó bá wá láòní dé ńkọ́, òun máa láòní dé bá. God bless you, Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.